TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àjànàkú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ìbà Olódùmarè tó fún ẹyẹ láǹfààní láti máa bẹ́ gìjàgìjà sórí igi tó sì jẹ́ kígi ọ̀hún wó. Ìbà Olódùmarè èyí tó fún àwọn ọmọnìyàn láǹfààní láti máa lọ kó máa bọ̀ láì ṣe pé ohunkóhun padà ṣẹlẹ̀ sí wọn, tó wá fún wọn lẹ́mìí gígùn tó sì gé ẹ̀mí àwọn kan kúrú. Ìbà Olódùmarè èyí tó dá nǹkan léyìí tó mí, tóun tó èyí tó dá nǹkan tí ò mí o, tó tún wá ṣe gbogbo rẹ̀ ní ìwúlò ìwúlò fúnra wọn. Ìbà Olódùmarè èyí tó dá lẹ̀ńlẹ̀ tó tún dá sọ́mọ̀ tó wá ní pé káwọn èèyàn máa gbé ńlẹ̀ńlẹ̀ o, tó ń wá di òkè mú. Ìbà Olódùmarè ọba tó yẹ pé ọpẹ́ nìkan ló ń jẹ rẹ̀. Ẹ wò ó, èyí gan la fi ń ṣọpẹ́ lásì ọ̀dọ̀ Olódùmarè èyí tó tún wá fún èmi àtẹ̀yin láǹfààní láti tún pàdé lónìí olónìí o láti ọdún 2022 tá a ti ń wakọ̀ ń bọ̀ àti wọ ọdún 2023 báyìí. Ẹ wípé ọpẹ́ gan ló yẹ ọba mi Olódùmarè. Ẹ wò ó, ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ̀ níbi títí láǹfààní láti máa wò mí gbóhùn ẹnu mi kedere. Á ti balẹ̀ sórí lónìí lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun wọ́n á dúpẹ́ lọ́wọ́ Olódùmarè báyìí fún ṣíṣọ́ èyí tó ṣọ́ ẹ̀mí àti ẹ̀yìn tí di àkókò tí a wà yìí o. Ó yá, ẹkún mọ̀ wípé lábala lábala òun náà lè tó tiwa. Abala àkọ́kọ́ là máa ń kọ́kọ́ wọ̀, àmọ́ ká tún wọ abala àkọ́kọ́ lè tó ní ṣe pẹ̀lú kíka àwọn kókó èyí tó wà nínú ìròyìn fún yín ló mà ti pọn dandan fún èmi àti yín báyìí láti tètè máa bọwọ́ lu channel yìí látòrí YouTube. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram kọ́ gbàgede ìmọ̀_22. Ẹ má tún wá gbàgbé láti rí pé ẹ pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ kínní ọ̀hún lẹ́sẹsẹ láàárọ̀ tòní látòrí ìròyìn àkọ́kọ́ èyí tó kọ́kọ́ wà lóde tó ń pe ẹ wo ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n mà ti kọ lẹ́tà kùgbàkùgbé báyìí sọ̀rọ̀ burúkú sí ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, tó sì ń pe ìjọba rẹ̀ wípé ìjọba Ọbásanjọ́ gan ló fẹ́ràn ìwà tó ní ṣe pẹ̀lú ìkówójẹ tó ń tún jìbìtì jù. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? À ń bọ̀ láàárọ̀ yìí o, a ò tí ì dé. Èyí tó tún wà níbí ló ń pe ṣẹ́rí àjọ TUC lẹ́yìn tó jẹ́ àwọn ọjọ́ òun òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ń pẹ́ àwọn fẹ́ kí epo jálá kan kó padà wà lówó tí a mọ̀ sí ₦180 per litre. Ẹ̀gbọ́n, síbẹ̀ gan lè máa rí? Ẹ wò gbogbo ẹ̀ gbogbo ẹ̀ láwùgbọ́ láàárọ̀ yìí. Èmi tuntun bẹ́ẹ̀ ń bí ló ń pé iléeṣẹ́ ọlọ́pàá torílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́mà ti gbé ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lè tó ń bẹ ní ìlú Àjá, ìyẹn DPO, tó ń ti àwọn ọlọ́pàá lè tó wà lábẹ́rẹ̀ tó kó sòdí kúrò níbẹ̀ o, tó sì ti kó àwọn míì wá síbẹ̀. Ẹ ó gbọ́ làbárì láàárọ̀ yìí. Èmi tuntun bẹ́ẹ̀ ń bí ló tún pé àwọn agbébọn kan lẹ́yìn tẹ́nikẹ́ni ò tí ì mọ̀ lọ́mà ṣàdédé ṣe ìkọlù sí ọkọ̀ akọ̀wọ́rìn gómìnà tẹ́lẹ̀ rí kan ní ìpínlẹ̀ kan báyìí. Wọ́n bí wọ́n padà pa ọlọ́pàá bíi mẹ́rin dòdò ń bẹ̀ o. Ẹ ò gbọ́ bó ṣe ṣẹlẹ̀. Ìmí tuntun bẹ́ẹ̀ ń bí bákan náà ló pé àwọn ará ìlú ìpínlẹ̀ Ondo mà ti káwọ́ lórí báyìí níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo pé ẹ gbà wá, ẹ rà wá kalẹ̀, àwọn Fúlàní darandaran ò jẹ́ agbádùn, bẹ́ẹ̀ wọn ò fún wa ní ìsinmi. Ẹ ò gbọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Ìmí tuntun bẹ́ẹ̀ ń bí ló pé arákùnrin kan lẹ́yìn tó ti mọtí yó kẹ́ri, bẹ́ẹ̀ tí ìwà burúkú tó ń ti ìwà ìka ń bẹ́nu rẹ̀ ló ṣàdédé gbọ́ mọ́tò tó sì fi ṣe ìkọlù sáwọn bíi 10, àmọ́ tó padà pa márùn-ún nínú wọn. Wọ́n pa àwọn márùn-ún yòókù ńkọ́, ìbò lọ́wà? Ẹ ò gbọ́ kúlẹ̀kúlẹ̀ láàárọ̀ tòní. Ẹ ṣáà wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan torí lónìí gan a sì ń bọ̀ àti ìdè o.
Èmi ni aláyélúwà Ọba Dókítà.
Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ẹ káàbọ̀ padà, á ti wà lábalábí ta ti ń mú ìkà fún yín gan lónìí tán. Ẹ káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Láyọ̀, ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV òun náà la wà báyìí, níbẹ̀ gan la ti ń dá bí ọdún tá sì ti ń rọ̀ bí ọ̀wẹ̀. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ tòní. Sani Sodiq Abiodun ti wà ní ìkàlẹ̀ pẹ̀lú yín láti bẹ̀rẹ̀ sí ní máa mọ́ òrìn náà wá fún yín lóní yàjóyàjó. Àkọ́kọ́ ròyìn èyí tó bẹ̀m̀bẹ̀ láàárọ̀ yìí ló ń pé bàbá ẹ má sọ̀rọ̀ mọ́, bàbá ẹgbẹ̀nù dákẹ́, bàbá ìṣèjọba ti yín gan-an ni ìwà ìjẹbánu ti pọ̀ lápọ̀jù ń bẹ̀ o. Wọ́n pe ta ló wí bẹ́ẹ̀? Ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ló bẹ̀rẹ̀ sí ní sọ kùgbákùgbé tóun ti ṣíṣì ìwé ìrántí fún ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, tó gba àwọn èèyàn sì tún mọ̀ sí ẹbọra ti ìlú Òwu. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yìí wípé tẹ́ ẹ̀ bá gbàgbé, pẹ̀lú gbogbo ọdún 7 sí 8 lẹ́yìn tí ààrẹ tẹ́lẹ̀ rí tí a mọ̀ sí Olúṣẹ́gun Ọbásanjọ́ lẹ́yìn tó lò nípò, tó pé kò wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ rárá pẹ̀lú ti ààrẹ Muhammadu Buhari, tó pé ìṣèjọba ẹni tí a mọ̀ sí Olúṣẹ́gun Ọbásanjọ́ náà ló mà jẹ́ pé nǹkan le koko bí ojú ọjà. Bẹ́ẹ̀ sì rèé, ìwà ìkówójẹ nílẹ̀ yìí ibẹ̀ gan ló ti ga jù sókè sókè o. Wọ́n pé iléeṣẹ́ ààrẹ ló máa fọ̀rọ̀ ìlédè látẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn, ìyẹn Garba Shehu, níbi tó ti ń jẹ́ kó di mímọ̀ wípé ẹ wò ó, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ léyìí tí ẹni tí a mọ̀ sí Olúṣẹ́gun Ọbásanjọ́ ń sọ, ìjọba tirẹ̀ gan ló le jù lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pe ṣẹ̀rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kíkówó òlu jẹ, ìyẹn gan ló wọ̀ lẹ́wọ̀. Wọ́n pe kódà àwọn ìwàkiwà èyí tó wà lọ́wọ́ rẹ̀, wọ́n pé kò lóǹkà. Wọ́n pé láàrin ọdún 1999 2007 lẹ́yìn tó fi wà ní ìjọba, wọ́n pe ṣẹ̀rí ẹni tí a mọ̀ sí Olúṣẹ́gun Ọbásanjọ́ náà ló bẹ̀rẹ̀ sí ní máa tan àwọn èèyàn lọ́nà tí ò tọ́. Wọ́n ní àkókò ìgan lẹ́yìn tó ń tán àwọn èèyàn bákan náà ló jẹ́ pé àwọn tó wà lápá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn gan lọ́jìyà rẹ̀ léyìí tó pọ̀ lápọ̀jù. Wọ́n pé àwọn ò ní gbàgbé ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò léyìí tí ò dúró dáadáa, pẹ̀lú ohun tó tún ní ṣe pẹ̀lú àwọn ìwàkiwà léyìí tó wà lọ́wọ́ àwọn adarí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pé àwọn ò tún ní gbàgbé láti máa mẹ́nuba ohun tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé léyìí tó forí ṣọpọ́n nígbà náà bákan náà. Wọ́n pé ìṣẹ́ ohun tó ṣì ń bá àwọn èèyàn fira lágbà náà lápè. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni ò tó ríṣẹ́ tí nǹkan ṣì ń lọ sókè ní gbogbo ìgbà. Wọ́n tẹ̀wájú bákan náà wípé sáré bí Olúṣẹ́gun Ọbásanjọ́ ti ṣe ń ṣàtìlẹ́yìn fún ẹni tí a mọ̀ sí Peter Obi ló pé inú àwọn ò dùn sí. Bẹ́ẹ̀ sì rèé, àwọn ti tán láti rí pé àwọn sọ kùgbákùgbé ọ̀rọ̀ sí ẹni tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n pé ẹbọra òwú lẹ́pẹ́ àwọn ìwàkiwà ló ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ wò ó, ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n sọ kùgbákùgbé ọ̀rọ̀ sí ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ yìí, ìyẹn Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Kọ́lọ̀ máa ṣàánú wa níbẹ̀ lórílẹ̀‐èdè yìí ni. Ìmí tó ń bẹ́ńbẹ́ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Punch ló ń pe ṣẹ́rí ẹgbẹ́ kan léyìí tí a mọ̀ sí Trade Union Congress torílẹ̀-èdè wa Nàìjíríà ń bẹ̀rẹ̀ sí ní rọ ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè yìí láti tètè rí wípé owó epo ti jálá kan ló padà wá sílẹ̀ léyìí tó pọ̀ o. Wọ́n pé owó náà làwọn fẹ́ kàn máa ra jálá kan epo ní iye tó tó 100 Ó lé ní 80 níye. Wọ́n tẹ̀wájú nínú ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n fi léde látọwọ́ ẹgbẹ́ náà, lẹ́yìn tí wọ́n fi ń ká àwọn Nàìjíríà kú ọdún, wọ́n sì kú ìyèdún lọ pé inú àwọn ò dùn látàrí bí àwọn ti ṣe ń repo lọ́wọ́ lẹ́yìn tó gara púpọ̀ níye. Bákan náà, kí ní ọ̀hún ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fáwọn tẹ́ pé wọ́n ní ilé iṣẹ́ kéékèèké tí wọ́n sì ń lo epo láti ṣiṣẹ́ náà o. Wọ́n pé tẹ̀ bá gbàgbé, kò síná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyí gan ló ń padà wá ń fa wàhálà lórílẹ̀‐èdè yìí. Wọ́n pé bí ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà bá lè ṣe wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pèsè epo nílẹ̀ yìí, ó ṣeé ṣe kí iṣẹ́ wà fún ọ̀dọ́ tó ń ta àwọn míì láti máa rí nǹkan ṣe. Wọ́n pé kódà tó ń bá lè ṣiṣẹ́ láti wípé epo ọ̀hún ló padà wálẹ̀, inú àwọn yóò dùn, nǹkan yóò sì da fáwọn ọmọ ilẹ̀ yìí o. Wọ́n pé bí owó epo orílẹ̀-èdè Nàìjíríà bá lè wálẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni yóò tún wáyé lẹ̀ nínú owó lẹ̀ ìtàwọn ń ta. Ìròyìn náà ló tún wá ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí àjọ TUC ló tún ń jẹ́ kó di mímọ̀ fún ọmọ Nàìjíríà wípé ń bọ̀ bá tètè gbé ìgbésẹ̀ láti pé wọ́n bá ìgbésùnmọ̀mí jà, ìwọ olè jà àtàwọn ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kù pẹ̀lú ìwà míì léyìí tó gbòde kan nílẹ̀ yìí, ó ṣeé ṣe kí nǹkan má bàa padà dẹ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pé gbígbógun ti ìgbésùnmọ̀mí òun gangan ló ń ṣe òkúkúdùn léyìí tó yẹ kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kó tètè mú lọ́kùnkúndùn. Ẹ wò ó, àjọ tí yìí sọ̀rọ̀, wọ́n pé owó epo jálá kan nílẹ̀ yìí, àwọn fẹ́ kó wálẹ̀ pátápátá o. Ó yá, ẹja lọ sí ìpínlẹ̀ Èkó nínú èyí tó wà níbí láàárọ̀ yìí tó ń pe iléeṣẹ́ ọlọ́pàá èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó látọwọ́ kọmíṣánná náà, ìyẹn Abíọ́dún Alábí, ti padà pa àṣẹ báyìí pé ẹ wò ó, látòrí DPO èyí tó ń bẹ ní iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní Àjíwè ní ìlú Àjá, ló jẹ́ wípé ẹ tètè kó òun tòun ti àwọn ọmọọṣẹ́ rẹ̀ pátápátá, kọ́ má kú kọ́ o, ẹ kó gbọ́n pátápátá kò ń bẹ̀, ẹ kó wọn rè bòmí o. Wọ́n pé ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Benjamin Hundeyin, ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde wípé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí wọ́n yìnbọn pa agbẹjọ́rò obìnrin ni tí a mọ̀ sí Bọ́láńlé Rahim o. Wọ́n pé bákan náà sì tún rèé lẹ́yìn tí àṣírí kan tú wípé ṣe rí àwọn ọlọ́pàá lẹ́yìn tó wà ní Ajíwèé police station ní ìlú Àjá ní ìpínlẹ̀ Èkó ló jẹ́ pé ọlọ́tí parakubi ni wọ́n, bẹ́ẹ̀ sì rèé wọn ò lè fi wọn lè ṣe láì mú ọtí lọ́jọ́ kan o. Wọ́n gbogbo owó eléyìí tó bá ń pa ńlá ayé wọn, ilé ọtí lọ́nkó gbogbo rẹ̀ lọ. Ìròyìn náà ló tún padà wá ń tẹ̀wájú bákan náà pé ṣẹ́rí ọ̀kan láwọn ará àwọn oníròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà ló ṣàdédé lọ sí iléeṣẹ́ ọlọ́pàá náà tó sì bẹ̀rẹ̀ sí ní ṣọ́ wọn lọ́wọ́ ṣọ́ wọn lẹ́sẹ̀ o. Wọ́n pé àkókò yìí ló ṣàkíyèsí pé dédé aago 10 lọ́pọ̀lọpọ̀ wọn ti padà fẹ̀rẹ̀ sí máa fi iṣẹ́ sílẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí máa mu ọtí lọ́nà tí ò tọ́ o. Wọ́n pé gbogbo iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún mà ní iléeṣẹ́ ọtí wà nítòsí pẹ̀lú ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú rẹ̀. Wọ́n pé bí wọ́n ti ṣe bẹ̀rẹ̀ sí máa rí àwọn ọlọ́pàá ọ̀hún níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí máa mu ọtí láwọn ibì kankan ní agbègbè náà, tó jẹ́ pé ẹlòmíì tún bẹ̀rẹ̀ sí ní yóò jókòó sí apá ibì kan láti máa mu ọtí o. Ẹni tó jẹ́ oníròyìn yìí ló ṣàṣàkíyèsí wípé ní àkókò yìí lọ̀kan lára wọn bẹ̀rẹ̀ sí ní pé tó sì bẹ̀rẹ̀ sí ní pé kóun fún òun ní owó láti lọ mu ọtí. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ lòun fún lówó bẹ́ẹ̀ tó sì mu ọtí o. Ó ní pé èyí ṣe àfihàn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá yìí lẹ́pọ̀ gbogbo wọn pátápátá láìkú kan ló fẹ́ràn ọtí mímu. Wọ́n pé èyí gan ló padà fa wàhálà tó ń ti lọ́gbọ̀lọ́gbọ̀ léyìí tó padà wá ń gbé àṣẹ tuntun yìí wá láti tú gbogbo wọn ká lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n pé tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn ọlọ́pàá yìí náà ló pa ọ̀kan lára àwọn tó jẹ́ agbẹjọ́rò ní ìpínlẹ̀ Èkó tí a mọ̀ sí Bọ́láńlé Rahim. Wọ́n pe ọlọ́pàá kan tí a mọ̀ sí Drambi Vandi léyìí tó ti jẹ́ assistant superintendent ní ìpínlẹ̀ Èkó náà ló padà pa arábìnrin yìí o. Wọ́n pé ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn kí ìṣẹ̀lẹ̀ tí Bọ́láńlé Rahim tó wáyé ní ẹnìkan tí a mọ̀ sí Inspector Ime Johnson náà ti parákùnrin kan tí a mọ̀ sí Gafaru Buraimoh léyìí tó pé wọ́n padà wá fi òun náà sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ń bẹ̀ o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ Twitter ló ń jẹ́ kó di mímọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti tú àwọn ọlọ́pàá náà ká, bẹ́ẹ̀ sì rèé àwọn ti gbé ọ̀gá ọlọ́pàá míì wá síbẹ̀ láti máa darí tí wọ́n ti túkọ̀ agbègbè náà o. Wọ́n pé kódà àwọn ṣe tán láti bẹ̀rẹ̀ sí ní máa kọ́ àwọn ọlọ́pàá míì sòdí lábẹ́bẹ̀ létí pé òfin yóò ti padà múlẹ́rọ́ ń bẹ̀. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún padà wá gbé sàǹdákàtà fún àwọn oníròyìn láti orí iṣẹ́ èyí tí wọ́n ṣe. Ẹ wò ó, amájẹ àtàn yìí, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó wọ́n ti padà tú àwọn ọlọ́pàá ọ̀hún pa ká èyí tó wà ní Ajíwèé police station léyìí tó wà ní ìlú Àjá wípé ọtí yìí pọ̀ jù, onímùkúmù nìyí, ìmùkúmù tẹ̀ mú náà ló fà á tẹ̀ fi ń pa àwọn èèyàn. Ó yá, ẹja mú míì èyí tó wà lóde láàárọ̀ yìí Tó ń pe àwọn agbébọn kan léyìí tẹ́nikẹ́ni ò màmá ló mà jẹ́ pé wọ́n ṣàdédé yìnbọn pa àwọn ọlọ́pàá bíi mẹ́rin léyìí tó jẹ́ ọlọ́pàá kọ́wọ́rìn fún gómìnà kan tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ kan o. Wọ́n pe àwọn agbébọn yìí lọ́jọ́ Ajé ló ṣàdédé ṣe ìkọlù sí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Imo, ìyẹn gómìnà Ìkejì Ohakim. Wọ́n pe ní àkókò yìí ló ṣàdédé pa ọlọ́pàá bíi mẹ́rin lẹ́yìn tó ń tẹ̀lé gómìnà náà lákòókò náà o. Wọ́n pe Ohakim ló jẹ́ pé ó wà nínú ọkọ̀ kan ní ìgbà tí ó ń lọ ní agbègbè tí a mọ̀ sí Oriago ní ìjọba ìbílẹ̀ Ehime Mbiano ní ìpínlẹ̀ náà lọ́jọ́ Monday o. Ìròyìn náà ló pa àwa ń tẹ̀wájú pé ní àkókò yìí ní àwọn kan lẹ́yìn tí ó wà lẹ́yìn rẹ̀ tó jẹ́ ọlọ́pàá ní àwọn àtìláwí ṣàdédọ́kọ̀ wọn dúró tó sì fẹ́ ṣe ìkọlù sí wọn. Wọ́n pé ní dèdé àkókò tó padà wá rí wípé kò kí ń ṣe Ohakim àti àwọn ọmọ rẹ̀ ló wà nínú ọkọ̀ yìí, nínú ṣàdédé bí wọn tó sì sọ iná sọ́kọ̀ náà o. Wọ́n pé àwọn agbébọn yìí ló jẹ́ wípé ọkọ̀ tí a mọ̀ sí ti Ohakim náà gangan lọ fẹ̀sùn náà sí táfẹ́ gbẹ̀mí tòun àti àwọn ọmọ rẹ̀. Àmọ́ ẹnìkan léyìí tí ó wà ní ìpínlẹ̀ náà tó ìsúnmọ́ gómìnà náà pẹ́kípẹ́kí ló pẹ́pẹ́lọpẹ́ dẹ́rẹ́bà ọkọ̀ léyìí tó wa ọkọ̀ tí gómìnà ló ṣàdédé wọkọ̀ náà lásàrè sá dáadáa débi tó pé orí ti padà gún gómìnà tóun tí àwọn ọmọ rẹ̀ yọ kúrò nínú wàhálà. Ẹ wò ó, gómìnà tẹ́lẹ̀ rí kan ní ìpínlẹ̀ Imo lórí padà kó yọ báyìí lẹ́yìn ìgbà táwọn agbésùmọ̀mí tó ṣe ìkọlù sí ọkọ̀ akọ́wọ́rin rẹ̀ tó pa ọlọ́pàá bíi mẹ́rin ní èròǹgbà wípé òun gan làwọn fẹ́ pa. Ó yá, ẹja mú èyí èyí tó wà ń bí ká pàpà kábọ́ sí ìpínlẹ̀ Ondo, níbi tí àwọn ará ìlú tí àwọn tí èyí tó wà ní ìlú Àjọwà ní ìjọba ìbílẹ̀ Àkókó ní ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí ké gbàjarè wípé ẹ gbà wá lọ́wọ́ àwọn Fúlàní darandaran léè tí ò jẹ́ àmì lágbègbè tí a wà o. Wọ́n pe iṣẹ́ rí àwọn ará ìlú tí a mọ̀ sí Ìjàgbá, Ìmòrò àti Àrímọ̀gìjà ló mà jẹ́ wípé wọ́n wà ní ìjọba ìbílẹ̀ Òsè bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí wípé ẹ gbà wá, ẹ ṣàánú wa, a mà ti wọ́ tán báyìí. Wọ́n pe àwọn àtìláwí yìí ló bẹ̀rẹ̀ sí ní fa wàhálà lágbègbè yìí o. Tẹ́ ẹ bá gbàgbé, ọba kan ní ìlú Olóṣó ti ìlú Ọ̀ṣọ́ Àjọwà, ìyẹn Ọba Jimoh Ọmọ lábẹ́ sí ní pariwo ní ẹkùn wọn ṣàdéjì gbé ní ọjọ́ bíi 10 kan tẹ́ pé ó sì lo ọjọ́ 10 gbáko lọ́dọ̀ àwọn agbésùnmọ̀mí èyí tí wọ́n jí gbé bákan náà o. Wọ́n pé àmọ́ wọ́n nílò láti san owó nígbà náà ni. Wọ́n pé àwọn ọba aláyé ìjókòó rẹ̀ léyìí tó jẹ́ ìkejì rẹ̀ ní ìjọba ìbílẹ̀ Àkókó lọ́wọ́n àkówó yìí sílẹ̀ láti gba ọba aláyé náà sílẹ̀ o. Ìròyìn náà ló tún padà wá ń tẹ̀wájú pé ẹnìkan léyìí tí ó jẹ́ adarí ní ìlú náà tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn àti láwí yìí ló ń bá àwọn ọmọbìnrin ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́ tó sì ń pa àwọn èèyàn jí àwọn èèyàn gbé bákan náà o. Wọ́n pé kódà ní ìpínlẹ̀ Ondo wọ́n gba àwọn àgbẹ̀ láàyè láti lọ oko kọ́túndé mọ́ bákan náà. Wọ́n pọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní ìlú ló ti bẹ̀rẹ̀ sí ní kó bàtà kaṣọ báyìí fi ìlú sílẹ̀. Àwọn ìròyìn tún jẹ́ kó di mímọ̀ pé tìyàwó tóun ti ọmọdébìnrin làwọn àti láàwí tún bá ṣe yùnkẹ́yùnkẹ́ nínú oko. Wọ́n pe ẹnìkan léyìí tí ó jẹ́ adarí tóun ti alága fún Àjọwá community léyìí tí ó ń bẹ níbẹ̀ pẹ̀lú ẹnìkan tó jẹ́ adarí fún ìjọ kan tí a mọ̀ sí Ezekiel Dáhùnsí ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn nífẹ̀ẹ́ sí pé kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kóòtù wá gbé iléeṣẹ́ ọlọ́pàá sí ìlú Àjọwá láti tètè bá àwọn agbésùnmọ̀mí yìí jà kó di pé nǹkan yóò bàjẹ́ pátápátá ń bẹ̀ o. Ẹnìkan tá tún mọ̀ sí Ọba Ọ̀mọ́dà ń jẹ́ kó dìbí mọ̀ wípé àwọn nífẹ̀ẹ́ sí pé kí wọ́n tètè gbé iléeṣẹ́ ológun kalẹ̀ síbẹ̀ tó pé kí ní ọ̀hún ó ń bàjẹ́ lọ́màrè. Ẹni tí ó wá jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò sí gómìnà ìpínlẹ̀ náà yẹn Rotimi Akeredolu, yẹn Alhaji Jimoh Dojúmọ̀, ń jẹ́ kó di mímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ àwọn mọ̀ pé lóòótọ́ làwọn agbésùnmọ̀mí wà ń bẹ̀, àmọ́ àwọn ṣetán láti rí pé àwọn fò wọ́n mọ́ kí ìlú ọ̀hún kó lè ní àlàáfíà o. Ẹ wò ó, ní ìpínlẹ̀ Ondo àwọn ará ìlú bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè káwọ́ lórí pé a tún ti dáhùn báyìí lọ́wọ́ àwọn àtìláwí, wọn ò jẹ́ arímímí, bẹ́ẹ̀ sì rí wọn ò jẹ́ agbádùn lágbègbè táwọn wà o. Ó yá, ẹ já padà lọ sí ìlú Ọ̀yọ́ níbi tó ti sọ pé ní alẹ́ ọjọ́ ọdún lákùn yìí ṣàdédé wìwà ìwà burúkú kan níbi tó ti padà yìn pa àwọn bíi márùn-ún bẹ̀ o. Wọ́n pe ní dèdè àkókò táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jó tínú wọn sì ń dùn wípé àkú ọdún àsìkò ìyèdún mà ní arákùnrin kan ṣàdédé gbẹ̀jẹ̀ lára èèyàn bíi márùn-ún bẹ̀ o. Wọ́n pé ìròyìn ṣàlàyé wípé àwọn bíi márùn-ún kan lọ́ṣàdé sómi wọn nù ní ìgbà tí wọ́n ń jó tó sì ń yọ̀ ní agbègbè tí a mọ̀ sí Akínmọ̀ọ́rìn Ní ìjọba ìbílẹ̀ Àfijó ní ìlú Ọ̀yọ́ o. Wọ́n pe àwọn bíi 10 léyìí tí wọ́n pọ̀ níye lẹ́yìn pé wọ́n ṣe ìkọlù ọkọ̀ sí lára ńbẹ̀. Wọ́n pe ní àkókò yìí, lọ́kàn lára wọn léyìí tó wa mọ́tò wọlé níbi tí gbogbo wọn ti ń jó tó sì ti ń yọ̀ ló mà jẹ́ pé wọ́n ṣàdédé lọ bá pé èé ṣe gan tó fi wa mọ́tò ní ìwàkuwà, ǹjẹ́ ò fẹ́ pa wá ni? Wọ́n ní àkókò ìgan nínú ṣàdédé bárakùnrin yìí tó sì bẹ̀rẹ̀ sí sọ pé òun ti tán láti mẹ̀jẹ̀. Wọ́n pé ẹ̀jẹ̀ léyìí tó pé òun fẹ́ mu yìí ló padà fi ọkọ̀ rẹ̀ gbá èèyàn bíi 10 ńbẹ̀. Wọ́n pé ìbínú ló fi padà kó sínú ọkọ̀ tó sì gbá èèyàn bíi 10 dondo. Wọ́n ní àmọ́ márùn-ún wọn ló gbé mì lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n pé márùn-ún yòókù ló wà nílé ìwòsàn. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá yẹn, Adéwálé Òsífẹ̀sọ, ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé. Kódà àwọn àgbààgbà lẹ́yìn tó wà ní ìlú náà gbìyànjú láti bá arákùnrin yìí sọ̀rọ̀ kó ó sì jókòó padà, àmọ́ àwọn òmùgbà tó ṣàdédé bínú tẹná mọ́kọ̀ tó sì gbẹ̀yìn bíi 10 dondo. Wọ́n pé márùn-ún ti padà kú, àmọ́ márùn-ún wọ́n wà nílé ìwòsàn. Ẹ wò ó, kọ́lọ̀ má jẹ́ ká padà rin àrùn fẹsẹ̀ sí tàbí ká jójó gbọ̀nà ń lọ lọ́jọ́ ọdún tuntun. Kọ́lọ̀ wá ṣàánú wá ń bẹ̀ ni. Ẹ wò ó, ẹni tó máa mú jẹ, kọ́lọ̀ má jẹ́ kó rìn sí ọ̀dọ̀ tiwa. Èyí gan lá máa fi lọ lábala ibi tá a ti mú ìkà fún yín gan lónìí sàn. Ẹ já lọ sókè lọ́hùn náà, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà, á ti wà lábala bí ta ti mú ìyànnà fún yín báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn láti kà fún yín láàárọ̀ yìí, tó sì jẹ́ pé ó pọn dandan fún wa láti bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn náà gé kúrú gé gígùn fún yín, ká pàbí ká sì yọ àbídún, òun náà ló ṣe pàtàkì láàárọ̀ tòní. Ó yá, ẹ já bẹ̀rẹ̀ báyìí láàárọ̀ yìí, ká mú àkọ́kọ́ ìròyìn èyí tó fojú ọ̀dẹ̀. Wọ́n pé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n kọ lẹ́tà kan, bẹ́ẹ̀ wọ́n sì sọ kùgbákùgbé ọ̀rọ̀ láti ẹni tí a mọ̀ sí Garba Shehu wípé ìjọba tí ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ yìí, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, lẹ́gbẹ́ ó kún fún ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìwà tó ní ṣe pẹ̀lú àjẹbánu, ìwà tó ní ṣe pẹ̀lú olè jíjà, ìwà tó ní ṣe pẹ̀lú ìwà kò tọ́, àwọn ìwà tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé ti padà tẹnubẹ́po tí ó gbẹ sí sọrí mọ́gìrì. Kódà àwọn ọ̀dọ́ òríṣẹ́ gbà náà, ìwà èmi ni mo lágbára jù, kódà ìwà gbígbóni gàgàrà ó pọ̀ lára ìjọba ìgbà náà. Ìgbà tó wà yìí jáde lánàá gẹ́gẹ́ bí oníròyìn, abẹ̀ sí máa gbọ́rọ̀ táwọn èèyàn sọ káàkiri. Àwọn kan ní pé kílẹ̀ fánú èjè, ẹni jẹ̀bi tún ń bú ẹni tó ti jẹ̀bi, kí ni ìyàtọ̀? Àwọn kan tẹ̀ ní pé ìwà táwọn kan ti wù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ òun ni àwọn kan bá lẹ̀ táwọn kan sì ti ń wù dè ní. Lóòótọ́ ẹ̀mú pé Olúṣẹ́gun Ọbásanjọ́ wọ́n fẹ́ràn, wọ́n jẹ́ ní pé wọ́n fẹ́ràn àti máa kọ lẹ́tà púpọ̀. Kódà nígbà tí bàbá yìí bá ń sọ̀rọ̀, wọ́n á yànnà àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, ẹ̀ sì róòótọ́ ń bẹ̀. Àmọ́ síbẹ̀ tí pé bàbá jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí gbà kan, tí pé nígbà náà táwọn náà wà nípò, àwọn kan tó bàbá ti ṣe báyìí, bàbá ti ṣe báyìí ní nǹkan ò bá ti ṣẹnu rí báyìí, ló jẹ́ pé bí àwọn bàbá sọ̀rọ̀, àwọn kan bẹ̀rẹ̀ sí máa bẹnu àtẹ́lù wọn. Ohun kan yìí gan ló tún wá fún àwọn tó wà ní ìjọba láǹfààní láti sọ̀rọ̀ kùgbákùgbé sí bàbá náà wípé ìgbà táyà náà wà nípò, ìwà àjẹbánu náà pọ̀ ńbẹ̀. Kódà tí yín gan ló le jù, nǹkan lé fún ọmọ Nàìjíríà pátápátá gbogbogbò ni tó fi pinlẹ̀ mí. Ìgbà tá à ń sọ̀rọ̀ yìí, àwọn ọmọ ní ìgbà tí bàbá wà lórí èyà, ọ̀pọ̀lọpọ̀ á ti máa dàgbà ńgbà náà. Kódà ọmọ tó bá ti pé 20 ọdún lè ní òdòdó kó mọ̀ ṣèjọba bàbá, ó lè máa gbọ́njú mọ́ dáadáa ni. Àmọ́ ní ìgbà tí bàbá wà lórí ipò, Làwọn náà ti ń gbọ́dún bá nǹkan kan díẹ̀díẹ̀. Tí ohun tí ẹgbẹ́ APC sọ ni pé nígbà náà èpo hán, nǹkan hán lórílẹ̀ Nàìjíríà, kò síṣẹ́. Àgbà àbí pé nígbà tí bàbá wa ń bẹ̀ kò síṣẹ́, báyìí ńkọ́ ṣiṣẹ́ ọ̀hún ti wà báyìí, ṣépò ọ̀hún ti wá wálẹ̀ báyìí, àkókò tí a wà yìí ńkọ́, ṣé ìwà ìjẹbánu ọ̀hún ti wá tán pátápátá àbó tún gòkè àgbà sí, àbí kíní ọ̀hún tún wáyé láìsí pé ẹnikẹ́ni tó lè dá wọn lọ́wọ́ kọ́? Gbogbo ohun tó kà á lẹ̀ yìí tó yẹ pé ó wà ní àkókò tí bàbá yìí wà nípò, òun ló wà nígbà táwọn náà wà nípò. Ẹ jẹ́ ká wo ètò ọrọ̀ ajé nílẹ̀ yìí. Apá abogi ni nìyẹn sọrí mọ́, ó sọrí mọ́gi, orí ẹ̀ wá fọ́ pátápátá pátápátá, kò sẹ́ni tó lè ṣá. Ẹ sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti lọ ra ìsìn báyìí, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti sọ pé òun ṣetán, òun lówó lọ́wọ́ láti ṣe ohun tó wù òun. Nígbà táwọn wà kékeré, tó bá fẹ́ ṣègbéyàwó, tó bá débẹ̀, à ń jẹrẹsì, à ń jẹ, kò sí oúnjẹ tó fẹ́ dé níbi tó ti ń ṣègbéyàwó tẹ̀ ní jẹ. Àmọ́ lọ́lọ́wọ́ báyìí, bá débi tó ti ń ṣègbéyàwó, wọ́n lè so oúnjẹ méjì péré, ìrẹsì àti bí ẹ̀bà àbókèlè. Bẹ́ẹ̀ bá ti jẹ, ẹ máa lọ lẹ́yìn ni, torí owó ọ̀hún dà tẹ́lẹ̀. Tó bá sì rẹsì, wọ́n á rò màlà, gbogbo nǹkan tá a bá wọn la máa jẹ. Ẹgbàgbà táwọn wà tí ẹ̀ wà nílé ẹ̀kọ́, àwọn àti pé nǹkan ti ṣe fẹ́rẹ́ báyìí, agbábọ́ ó di bí wọ́n ti ń ṣe patí yọ Sátidé. Tá bá ti ń gbẹ̀bà láyé máa gbà màlà, láyé máa gbà rẹsì, láyé máa gbà gbogbo ẹ̀. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, bó bá gbábọ́ lọ sí bí wọ́n ti ń ṣe patí, ó ti ẹ̀ lè rí nǹkan kan gbà tó pé wọ́n ti ṣe IV pa àwọn èèyàn. Kódà security wà lẹ́nu ọ̀nà, tó o bá ti ní IV, ò gbóúnjẹ ni ó gbó wọn kára ò jẹsẹ̀ mọ́. Kí ló fà á? Ohun tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé ilẹ̀ wa òun ló fà á. Bí nǹkan ti yí ọ́n gógó ló ń jẹ́ káwọn ẹ̀rẹ́ sí máa ṣòwò àpò wọn ná. Ẹsẹ̀ àbẹ́ bá ṣe wedding lọ́wọ́ tá wà yìí, bẹ́ẹ̀ ná mílíọ̀nù 1 náírà lé lórí ẹ̀, bẹ́ẹ̀ bá rí 100,000 padà ẹ̀, aṣáde ló yà. Tí bá apá àbí tá wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, bó ṣe ń fihàn ní nǹkan ẹgbẹ́ gba mo bùn ẹ́ kò dàbí tẹ́lẹ̀ mọ́ o. Ọmọ ṣiṣẹ́ kò gbowó ẹ̀ ni. Tó pé nǹkan ti ọ́n gógó, ₦5 tó kéré jù. Ìjọ mo tẹ̀ ti fojú mi kan ₦5 gbẹ̀yìn o. Tí mo ti fojú mi kan ₦5 ń sìn, tí ò bá ti máa lóṣù bíi 6 sẹ́yìn, ₦5 mo rò bó wà ń tàgọ́ mọ́. Ṣáwọn èèyàn nà mọ́ ṣá? Mo rò bó wà ń tà mọ́. After máa bẹ̀rẹ̀ àwọn ìyá wa tó ń dájọ́ bí ẹ màmá ṣẹ́yìn rí ₦5 báwọn tó wà tó ń ta wóróbo bẹ́ẹ̀ rí owó tó àpẹ́ ₦5. Ọwọ́ obìnrin láti máa béèrè pé èmi o, ₦5 ìyìn tí ì rí. Ìgbà mímu lè máa fojú kan ₦10, ₦20 tó ṣùgbọ́n àfi parí. Tó owó tó máa fojú kan òun láti rí ₦50 lọ sókè díẹ̀ sí. Kẹlẹ̀ mọ̀ wípé bí nǹkan ti ọ́n gógó tó nílẹ̀ yìí, ₦50 kò ra bisikí táwọn ọmọ kéékèèké jẹ tó máa ń ṣe wẹ́n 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 tó máa ń ké sí, kò ra bisikí mọ́. A sì ń gbé ẹ̀bi ìgbà tí wọ́n kọ́ táwọn akọ àwọn agbẹ̀bí lọ́wọ́ àní láti gbẹ̀bí lẹ́nìkẹ́ni. Bí nǹkan bá ti bàjẹ́, ọ̀nà àtúnṣe ní ká wá sí. Ohun tí èmi gbàgbọ́ ń bẹ̀ nìyẹn. Ẹlòmíì tó bá dé, tó bá gbogbo lọ́wọ́ ààrẹ Buhari, tó náà bá bẹ̀rẹ̀ sí máa gbé ẹ̀bí wo ààrẹ Muhammadu Buhari, ó ń tòun ṣe ra ẹ̀ ní. Àfi kó ètè gbé níbi tó ti bàjẹ́ kí nǹkan lè dà. Bí bẹ́ẹ̀ kọ́, ó bá kàn ń pariwo, ó kàn ń pariwo ẹnu lásán ni. Bí àìdí gan rè tó pọ̀lọpọ̀ fi ń pariwo wípé pé kóníkálukú gbọ́mọ ìyá ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kóníkálukú sì lọ sí ìlú ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Bí nǹkan ṣe ọ́n gógó nílẹ̀ yìí kò ń ṣe ohun tó dùn mẹ́nìkẹ́ni nínú ara àti rárá. Ẹ má jẹ́ àfọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀. Wọ́n pé ìṣèjọba Olúṣẹ́gun Ọbásanjọ́ ní ìgbà tó wà nípò, wọ́n ló ṣẹgbára lò bákan náà. Ká má parọ́ fúnra wa, kò sí ìjọba tó gbàgbára kan nílẹ̀ yìí tó kì í ṣagbára lò. Táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní máa ṣìwé ìrántí kọ́ ìjọba kankan, ẹ máa rí pé kò sẹ́yìn tí ò jẹ̀bi gbogbo àwọn ẹ̀sùn tí ìjọba yìí fi kan ìjọba Olúṣẹ́gun Ọbásanjọ́. Kò fẹ́ẹ̀ lè sí. Ó yẹ kó ti máa jẹ́ èèyàn lọ́gbọ́n ayé tẹ̀yìn tó lóye. Apá ibi tí kìíní ọ̀hún kàn, ibi tí ẹ ti rí kìíní ọ̀hún, ẹ̀yin náà fi èròǹgbà tí ń ṣọwọ́ sọ́wọ́ sàlẹ̀ ń bẹ̀. Ibi tá a bá orílẹ̀-èdè Nàìjíríà dérè o, ibi tá a ṣe wà, a ṣì ń díẹ̀ lera lórí kọ́lọ̀ wá ṣàánú wa ń bẹ̀ ni.
Ìmí tó ń bẹ ń dúró pé àjọ tí yìí sọ pé àwọn fẹ́ kó máa tepo olówó tó wálẹ̀, àwọn lè láǹfààní láti máa repo, iṣẹ́ lè máa lọ déédéé. Bí àpẹẹrẹ, bí èèyàn kan bá wà pé iṣẹ́ tó ń ṣe tó fi ń rí owó, òun náà níṣẹ́ kó máa gẹrí àbí kàkà àwọn tí èyí tá à ń pè ní barbing saloon lédè òyìnbó, ó ń tọ́ máa nílò epo láti máa fi ṣiṣẹ́ tó pé iná ilẹ̀ Nàìjíríà kò láyọ̀lé. NEPA lè dúró síwájú wa báyìí kí n sọ iná Nàìjíríà ò láyọ̀lé. Àwọn ibì kan wà lóòótọ́ iná wà, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ibì kan wà tẹ̀ pé kò sí nọ́mbẹ̀ lóòótọ́. Ẹ máa dá àwọn ìlú máa ti pé àwọn ti rí nọ́ọ̀sì ó ti ń tó oṣù méjì, oṣù kan àbí oṣù 2. Mo débi kan lápá àgbọ̀ nípa àwọn ti rí nọ́mbẹ̀ ń sìn, ó ti tọ́dún 5. A ní kí ló dé? Wọ́n ní pé ìgbà tó yẹ pé wọn iná transformer àwọn ti bàjẹ́, ìgbà tó dé bàjẹ́, àwọn kan sọ pé wáyà wọn ló bàjẹ́, wọ́n dẹ̀ kọ̀ láti wá túnṣe. Wọ́n ní pé àwọn tẹ̀lé máa ṣiṣẹ́ kí ìjọba máa gbowó lọ́wọ́ àwọn, ó pè káwọn kan máa lo sólà. Àwọn tó wà lápá àríwá ni bọ́tẹ́pẹ́ nígbà ni àwa ti wọ́wọ́ àti transformer fún wa ti túnṣe, tó bá dijọ́ kejì àtúnsanwó nọ́tà lò. Iná kò ṣe ohun tó wà, epo ọ̀pọ̀lọpọ̀ fi ń ṣiṣẹ́. Tẹ́pọ̀ ìbá wálẹ̀, ó ṣeé ṣe kí àwọn tó ń tajà kó lè máa rèrè gọbẹ lórí ẹ̀, kó lè máa wọlé dáadáa. Epo ìyàwó alákú ní kó yẹ kó wá máa jẹ wá ń jẹ wáyé ọ̀dà ẹgbẹ́ owó yìí tó tó bí 100 ó lé ní 80 níye. A nílò láti máa bẹ ìjọba lórí àwọn nǹkan báyìí, nǹkan tẹ́ pé nǹkan epo tẹ́ ká lè máa rà, tẹ́ kódà ká máa repo jálá kan ní 50 náírà, tí kò àwa la lépo wa, àwa là ń ṣe é. Àmọ́ ó dún jọjọ wípé apá àbíta wà rèé nílẹ̀ Nàìjíríà, à ń bẹ̀jọba ni ká tó lè rí nǹkan tẹ́ pé ó jẹ́ tiwa, ká tó lè rí lò, ká tó lè jẹ́ gbádùn ayé, ẹ̀bẹ̀ la máa ń bẹ̀. Epo nílẹ̀ yìí kò yẹ kó jẹ́ ohun tẹ́ pé yóò hàn gógó, ó yẹ kó jẹ́ pé ohun tẹ́ pé ó máa wálẹ̀ ni. Àwọn ọlọ́kọ̀ iye tó wọ̀n ló ń gbọ́kọ̀ báyìí o, tẹ́ pé epo ọ̀hún ni ò ṣeé rà. Tó máa ṣe wípé àwọn àjọ kan bẹ̀rẹ̀ sí máa ti lé epo pa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bí bẹ́ẹ̀ kọ́ epo ẹ̀ tẹ̀ ní epo rárá ni. Ọlọ́pàá wọ́n ti àwọn ilé tẹ́ wọ́n àwọn ilé tó ń depo sí, wọ́n ti bẹ̀ pa ayé ṣe ẹ̀ jẹ́ fẹ́ káwọn èèyàn rí epo rà rárá ni. Àga ọdún tuntun kò sí epo rárá lọ́dún tuntun. Èmi ò gbọ́ láyé tèmi pé lọ́jọ́ tuntun kò má sí epo, ibi tẹ́ pé a ti ń ṣe epo, orílẹ̀-èdè a ti ń ṣe epo kó má tún sí epo ńbẹ̀. Apá abita kọ́gùn sí rèé o lórílẹ̀-èdè Nàìjíríà, ibi tá ń lọ àti ìmọ̀ Ọlọ́run ọba nìkan ní gbogbo ẹ̀yẹ. Wọ́n ní ní ìpínlẹ̀ Èkó ní ìlú Àjá, oníròyìn kan ló ṣàdédé lọ bọ́ta tó sì ṣiṣẹ́ kan. Oníròyìn yìí ó ń ṣe pẹ̀lú ìwé ìròyìn The Punch. Wọ́n ní pé ní àkókò yìí ló bá ní pé iléeṣẹ́ ọlọ́pàá tó ti pa arábìnrin Bọ́láńlé Rahim yìí, kó tó lè pa arábìnrin yìí, ìwà kan wà nínú wọn tó ti ń wù. Ayé sọ ọ̀rọ̀ dẹ̀ ti ń lọ tó ń ta àwọn ọ̀rọ̀ míì lábẹ́lẹ̀ wípé àwọn ọlọ́pàá tẹ̀ ń wò yìí, ìwàkiwà ló pọ̀ lọ́wọ́ wọn. Àgà wọn tó wà ní ìlú Àjá yìí, àwọn fẹ́ mọ ìdí pàtàkì gan. Kódà nínú ìtàn àwọn tó gbọ́ wípé wọ́n ti pa ọlọ́pàá kan rí níbẹ̀, wọ́n ti pa ẹnìkan rí níbẹ̀ tó pé ìyẹn bọ́ta ó fẹ́ lọ ra nǹkan kan ni, wọ́n sì yìnbọn fún un. Wọ́n lọ́lọ́pàá tó pa gan, wọ́n sì fìyẹn sí àhámọ́ náà. Wọn ṣe ń gbẹ̀rọ sílé ẹjọ́ wọn ṣùgbọ́n kan lórí ọjọ́ tí ìyẹn kọ̀ wá ń bẹ̀ ni. Ìwà burúkú wà lọ́wọ́ àwọn àtìláàwí yìí, wọn ṣe máa wò nígbà òun fẹ́ mọ̀ dí gan, ìdí abájọ tó fi wà burúkú yìí òun fẹ́ mọ̀ ọ́. Oníwòyìn bá bọ́ta ló bá dé iwájú police station, ló bá rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá yìí ń bọ́ta láti inú iléeṣẹ́ ọlọ́pàá ní dédé aago 10 àárọ̀ kùtùkùtù. Ṣe pé láàárọ̀ kùtùkùtù aago 10 bá lù, èèyàn sì wà lẹ́nu iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ míì aago 9 ló ń wọlé iṣẹ́, àwọn míì aago 7 ló ń wọlé iṣẹ́. Àwọn oníròyìn gan ààwò tiẹ̀ lákòókò táwa ń ti iléeṣẹ́ tiwa tó pé látàárọ̀ mọ́júmọ́ ni. Oníròyìn bá dúró ló ń wò ó rí i pé ó ṣàkíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá yìí ló ń bọ̀ta láti iléeṣẹ́ ọlọ́pàá yìí, tó sì ń lọ sáwọn kọ̀rọ̀kọ̀rọ̀ kọ̀ọ̀kan láti lọ rí bẹ́ẹ̀ sì máa mú tí wọ́n ní pé tòsí tòsí iléeṣẹ́ ọlọ́pàá yìí lẹ́tí máa bẹ̀ sí máa rí àwọn tó ń tọ́tí ń bẹ̀. Wọ́n náà tó ń tọ́tí yìí, onísáyẹ̀tì wà ń bẹ̀, onígò wà ń bẹ̀, oníbọ́tù wà ń bẹ̀, gbogbo gbogbo ẹ̀ wọ́n ṣà ń da kíní, wọ́n ń dà sẹ́jẹ̀. Bó bá ṣe lágbára sí ló ṣe máa rà á. Wọ́n ní ìkan láwọn ọlọ́pàá yìí tiẹ̀ lọ ra títí wá lọ sí iléeṣẹ́ bábí sàlùn kan, ló bá lọ da tiẹ̀ sínú gíláàsì Ló bá mú ẹ rí nínú àwòrán kan léyìí tí wọ́n á fi léde ńbẹ̀. Wọ́n ní pé ọlọ́pàá tá à ń sọ yìí, wọ́n bọ́ta ogun wọn pátápátá lọ́ bọ́ta, wọ́n bẹ̀rẹ̀ sí máa mutí káàkiri. Bọ́dẹ̀ jẹ́ pọ̀kọ́ lára wọn ti pa agbẹjọ́rò, síbẹ̀síbẹ̀ ọ̀rọ̀ yìí ò dùn wọ́n. Ìwà burúkú yìí ò tí kúrò lára wọn. Wọ́n mutí bẹ́ẹ̀ ni mumi ni. Wọ́n ní àkókò yìí tí òǹkàròyìn wá rí pé àwọn àti láàwí yóò ti ẹ̀ bẹ̀rù Ọlọ́run rárá, nǹkan burúkú sì ṣẹlẹ̀ látọwọ́ yín, ẹ sì ń mutí tàbí tó pé ẹ̀yin fúnra yín ẹ̀rù ò bà yín. Láago 10 bí èèyàn bá jí tó bá mutí, ẹjọ́ irú iṣẹ́ òun tó ń fẹ́ ṣe. Ẹ̀yin náà lè máa sọ fún wọn pé ká má wakọ̀ tá bá mutí, tá bá mutí, tá bá tún ká má tún wakọ̀. Ẹni bá wá rìn káàkiri tó bá mutí ńkọ́, ìwàkiwà ló máa wù. Mo rántí ọ̀rẹ́ mi kan òkè ọ̀hún nígbà kan tó mutí, ó mẹ onítọ̀ ẹ̀mẹ́mu yóò kẹ́rì ni, ẹmu ló mu lámujù níjọ́ náà. Bàbá rẹ̀ lé ìgbà táwọn ẹmu tó mu lámujù ó máa ṣàkóbá fún ẹ. Ọ̀rẹ́ mi bá rí ilé ọ̀gá ọlọ́pàá kan, ìyẹn sì rèé, ìyẹn ò ráàyè. Tó bá ní à ilé dáàdì wọn, dáàdì ẹni ta ni ilé dáàdì ẹ rèé. Tó bá fẹ́ ló bá lóun fẹ́ ló bá lọ́n kọlẹ̀kùn ilé bàbá oníbàbá. Ajá tó sì wà ń bẹ̀, tíyẹn bá bọ́ta, tíyẹn bá búyàn lẹ́sẹ̀ jẹ, ẹsẹ̀ ń tàn lọ́nu. Gbígbéra gbé dé ilé wọn. Àmújú ọtí ó ń ṣàkóbá fẹ́lòmíì. Kódà onímọ̀ sáyẹ́ǹsì jẹ́ kó di mímọ̀ wípé tí ọtí bá ti ń kọjá pàṣẹ́ǹtì bíi 3 lára ẹni, ọ̀pọ̀lọpọ̀ àkóbá ló máa ṣe fára ọmọ ẹ̀dá. Kò kìdà kí n ṣe gbogbo ara pátápátá ló lè gbọ́ ọtí sára. Fún ìdí èyí, ẹlòmíì ò tiẹ̀ fẹ́ pìsẹ́ǹtì 1 nínú ọtí lára ẹ̀. Wíwá mu ọtí lámujù lámupara á máa jẹ́ kéèyàn máa ṣìwà wá sì máa yí ọpọlọ sẹ́yìn nígbà míì. Ká bá tiẹ̀ wá wo apá ibi tí kinní ọ̀hún ti wá tán mọ́tò Olódùmarè, ẹlòmíì ò gbọdọ̀ wá fi ẹnu ẹ̀ kan tí kò tún máa fi ṣàdúrà fún Ọlọ́run. Àwọn màláìkà tó wà lẹ́gbẹ̀ẹ́ lè gbá létí tó pé àwọn màláìkà mi ò tiẹ̀ fẹ́. Ọtí jẹ́ ohun tẹ́ pé èèyàn ní láti máa sá fún lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹni tó bá ti mú dẹ̀kẹ́ kó sì máa gé kinní ọ̀hún kúrú, kó má mú lámujù. Àmọ́ àmujù ẹ̀ ń ṣàkóbá fara lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àwọn nípa àwọn ọlọ́pàá yìí wọn ò tiẹ̀ bìkítà pé nǹkan burúkú ṣẹlẹ̀. Wọ́n gbé ọtí, wọ́n sọ domi. Tọ́yìn mutí lọ́njẹ̀ gbádùn lọ́rìn ní músẹ́músẹ́. Oníkálukú wọn bọ́ta wọn lọ káàkiri arére. Wọ́n ní oníròyìn bá ń wò wọ́n pé hey, ayé burú lóòótọ́. Wọ́n ní àkókò yìí gan ni ọ̀kan náà ọlọ́pàá bá pè é, wá ń bì, wá ń bí jàre, ṣé ò ní ṣayé fẹ́mi ni? Fẹ́mi ní òtún ẹni àwọn ẹ̀rọ fẹ́ sáré mu ọtí kan fún mi ní gba náírà, sáré mu ọtí kan bẹ̀yẹn. Wọ́n ní arákùnrin bá ní 1,000 jáde ló bá iye tí wà lọ́mọ rẹ̀ ló bá fún, ló bá rọtí, ló tún bá ọba tún fún chẹ́ńjì. Ìgbà tó tún wọ́n ń lọ ibi tí wọ́n ti pa arábìnrin yìí ló ṣàkíyèsí pé ilé ọtí kan tún wà lẹ́yìn ibẹ̀, tẹ́ pé àwọn àtìláwí tí wọ́n lọ síbẹ̀ wọ́n tún máa mutí ń bẹ̀. Èyí tó túmọ̀ sí pé kíni, àtàwọn tó ń tọ́tí àtàwọn ọlọ́pàá wọ́n ràn án lọ bí iná ni láti ṣe àkóbá fáwọn ará ìlú. Ló fi jẹ́ pé tá bá wò dáadáa láwọn ilé ẹ̀kọ́, tí ilé ẹ̀kọ́ bá ti pé àwọn ò fẹ́ káwọn ọmọ kéékèèké táwọn ọmọ tó jẹ́ akẹ́kọ̀ọ́ kọ́ máa jẹ chewing gum pàkópàkópàkó nínú yàrá ìkàwé, àkọ́kọ́ iṣẹ́ tó ní láti ṣe ni pé kọ́ lọ sí àwọn tó ń ta oúnjẹ fún àwọn ọmọ yìí àbáwọn tó ń ta bisikí àti jẹkújẹ pé àwọn ò fẹ́ rí chewing gum lórí igbá wọn. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, àwọn ọmọ yìí ò ní dẹ́kun ẹ̀, wọ́n máa jẹ́ ní pàkópàkópàkó pàṣùpàṣùpàṣù lọ́ máa jẹ́ nínú yàrá ìkàwé. Nǹkan kan náà bẹ́ẹ̀ bá tí gbógun ti àwọn tẹ́ pé wọ́n gbọ́ tí sẹ́gbẹ̀ẹ́ iléeṣẹ́ ọlọ́pàá, ó ṣeé ṣe pé ọtí yìí ò ní kúrò nílẹ̀. Ẹni tó yẹ pé wọn ọtí nǹkan táwọn èèyàn lè ta ni, àmọ́ kọ́ jìnnà díẹ̀ síbẹ̀ torí tàwọn tí wọn lọ́lọ́ báyìí. Wọ́n ní wọ́n tún gbogbo àti ọ̀gá ọlọ́pàá o àtàwọn ọlọ́pàá fúnra wọn, wọ́n lọ ti kó wọn pé ó yá ẹ kúrò ńbẹ̀ yẹn, wọ́n á kọ́ lòmíì wá láti wá dípò wọn. Kí la fẹ́ mú lọ? Wọ́n ní pé àmujù ọtí òun ló fà á. Torí mo kàn wọ́n pé báwo lè ṣe máa gbé ìbọn láti yìn fún ọmọlàkejì ẹ̀, èèyàn láì ṣe ẹranko, èèyàn láì ṣe ẹ̀fọn, ojú ohun tóun ti lẹ́rìí ni ó wá hùwà ìkà, àbí ọtí náà lè jẹ́ kí èèyàn hùwà ìkà lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ṣé wàá rí fún ẹ̀yin tẹ́ ẹ̀ mutí, tó gbọ́dọ̀ ìgbà tó bá mutí tó ẹ máa wà tí ò tọ́, bẹ́ẹ̀ bá lè gbé kinní ọ̀hún sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ gé kúrú pátápátá pátápátá.
Àwọn bàbá ní pé àwọn máa mu gáàsì kan, táwọn bá ti mu gáàsì kan ó ti tán. Àwọn kan mú tí wọ́n ní pé torí àyà tatẹ́gùn wọ́n á mú kíní ọ̀hún wá lọ. Àwọn kan ti rèé, kò sátẹ́gùn yẹn ṣe fẹ́ mú wọn tó, wọn ò ní mu ọtí. Iṣẹ́ táwọn oníròyìn ṣe rèé, wọ́n rí pé ọtí òun ló ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá tó wà ńbẹ̀. Kò sí rọ́ńbẹ̀ o, òótọ́ nípa àwọn ọlọ́pàá ìmùtí àwọn tó wà ní ìlú Àjá. Kódà kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá òun gọ́mọ̀ tó sì gbé dànsákì fún akọ̀ròyìn ètò ìṣiṣẹ́ náà ní ìpínlẹ̀ Èkó. Ọtí mímu àkóbá ètò ìdíje fọlọ́pàá ìrè tó ń ta àwọn ọlọ́pàá pátápátá léyìí tó wà lágbègbè Àjá, kọ́lọ̀ wá ṣàánú wà ń bẹ̀ ni. Ìmí tó tún wà ń bẹ̀ ló pé àwọn atiláwí tó ń yìnbọn káàkiri ìlú, àwọn agbébọn tó ń ṣọṣẹ́ burúkú, wọ́n ṣe ìkọlù sókò akówọ́rin gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Imo. Wọ́n pe gómìnà náà òun ni a mọ̀ sí Ikedi Ohakim. Wọ́n pé òun àtàwọn ọmọ ẹ̀ ló wà nínú ọkọ̀ láàkó tá à ń sọ yìí. Wọ́n sì ní ọlọ́pàá bíi mẹ́rin léyìí tó ń kó wọn rìn tẹ̀lé wọn. Àwọn àtìláwí bá lọ sí ojúnà kan léyìí tó wà ní ìpínlẹ̀ Imo, èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ehime Mbano. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Wọ́n ní orí ló yọ ọkọ̀ gómìnà tẹ́lẹ̀ rí yìí, tó pé ẹni tó wa ọkọ̀ yìí ìyẹn bẹ̀rẹ̀ sí ní sáré pàràpàràpàrà. Wọn ló ṣàṣàmọ̀ lọ́wọ́, àmọ́ ọwọ́ ba àwọn ọlọ́pàá tó wà nínú ọkọ̀ akọ̀wọ́rìn. Wọ́n ní kété táwọn àtìláwí wípé kò kí ń ṣe ogún gómìnà tó wà bẹ́ẹ̀ bá bí wọn ló bá sùn sọ́kọ̀ lọ́kọ̀ bá yan ráúráú. Èyí túmọ̀ sí pé ohun tá a bá jà, tá a kojú sí, tá a kojú mọ́ ní ìgbà tá a wà nípò bàbá kò tọ́, ó ń bẹ̀, ó ń sì ń bọ̀ wá bá wa jà. A lè rò pé a wà nípò agbára kan lè ní wípé kíní ọ̀hún òkun kọ̀ wá, bàbá kò nípò lè ní kọ́, ṣé kò ní wá bá wa? Ṣé wọn àti láàwí ò ní wá ṣe ìkọlù sí wa? Olóṣèlú tó ń kó bọ́ fáwọn èèyàn láàpò tó wà nípò ẹ, bó bá kò nípò tán, ó ṣe pé àwọn àti láàwí tẹ́gbọ́n wọn nífẹ̀ẹ́ rẹ lọ́ máa padà wá, àwọn àti láàwí tó kó bọ̀ fún kó wá gbẹ̀mí ẹ̀. Ló ṣe pé láàkúta wà yẹ jẹ́ àṣejẹ́jẹ́ ká sì tẹ̀lẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ torí ilẹ̀ yọ̀. Àwọn agbébọn tẹ́ pé wá ti mójútó wọn láti yẹjọ́ yìí wá, ṣé máa sọ pé àwọn fẹ́ ṣe ìkọlù sí gómìnà tẹ́lẹ̀ rí? Ọlọ́pàá mẹ́rin ló padà foríko. Oríwáyọ gómìnà àtàwọn ọmọ ẹ̀. Ẹ ń pa àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnu láti ṣe ẹ̀tì yín gẹ́gẹ́ bí iṣẹ́ tí pé ìbá iṣẹ́ yín ẹ ń pẹ́ ọlọ́pàá ló padà foríko báyìí. Ọ̀tọ̀lẹ́ni tó ń wá wá, ọ̀tọ̀lẹ́ni tó padà foríko. Lóòótọ́ ọlọ́pàá iṣẹ́ tí wọn láti dáàbò bò, àmọ́ síbẹ̀síbẹ̀ ńkọ́, ṣé ká máa sọ ọlọ́pàá nù bẹ́ẹ̀ ní sọ ẹ̀dìyẹ nù? Ṣé ká máa sọ ọlọ́pàá nù bẹ́ẹ̀ ní sọ ẹ̀fọn nù? Èèyàn náà ni wọ́n. Bàbá gbógun tí wọn tó ń jà wálé ní ọjọ́ ọ̀la bẹ̀, ọjọ́ ọ̀la bẹ̀, ọjọ́ ọ̀la bẹ̀. Wọ́n ní àbọ̀rọ̀ báyìí òun là sọ fọmọdúàbí. Ìmí ìtọ́jú bẹ́ẹ̀ ń bí òun ló ń pè ní ìpínlẹ̀ Ondo, àwọn tó wà ń bẹ̀ bẹ́ẹ̀ sí ní pariwo síta. Ó pé ìjọba ìbílẹ̀ kan tí a mọ̀ sí Àjọwà ní ìlú Àkókó lọ́bẹ̀ sí pariwo pé ẹ wá o, àwọn atiláwí mà ti gba ìgboro kan, àwọn Fúlàní darandaran yìí agbára wọn ò mà wálẹ̀ mọ́. Wọ́n tẹ̀ bá gbàgbé pé ní ìlú Ìjàgbá, Ìmọ̀rù àti Arimogija ní ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ́ ní ìpínlẹ̀ Ondo bákan náà làwọn atiláwí náà tún gbàjọba ń bẹ̀. Wọ́n ní àwọn ò tiẹ̀ wá rí mú mi tẹ̀ bá gbàgbé ọba kan làwọn atiláwí ti kọ́ jí gbé, ọba Jímọ̀ Ọmọọlá, tẹ́ pé àwọn ará ìlú àtàwọn ọba aláyé yòókù lọ dáwó pọ̀ lọ́ fi gbàgbà yìí sílẹ̀, tó sì lọ́jọ́ 10 gbáko lọ́dọ̀ àwọn atiláwí. Wọ́n pé bákan náà àwọn àgbẹ̀, àwọn olóyún, àwọn ọ̀sọ́rọ̀ ọlọ́mọge, àwọn omidan ní ìlú láwọn atiláwí ti bá ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́, tó sì ń wọlé táwọn èèyàn lọ. Wọ́n ní kódà àwọn àgbẹ̀ ò láǹfààní àti reko mọ́ láti pé àwọn fẹ́ bẹ̀ sí dáko àbá àwọn fẹ́ kéré kò dódé. Àwọn kan wọ̀nyí ló ń bá wọn jà ní ìpínlẹ̀ Ondo. Kọ́lọ̀ wá ṣàánú wa níbẹ̀ ni. Apá abita wà rèé, bá a bá koná mọ́ kínní yìí ká lé àwọn atiláwí jìnnàjìnnà réré. Ee bá a lajú dára níbẹ̀, ara yan wa ni wọ́n, ee wọ́n ṣe èèyàn burúkú. Ẹ wò ó, àwa gan láfíríkò kọ́lọ̀ má jà fọwọ́ kó nǹkan burúkú nílẹ̀ yìí ni. Ó yá, ẹ jẹ́ mọ̀ míì. Wọ́n pẹ́ ní ìlú Ọ̀yọ́ lárákùnrin kan ṣàdédé bínú. Àbútá èèyàn ń pariwo ọdún ọdún ìyá ìyàbọ̀, táwọn èèyàn tẹ́nu èèyàn ń dùn, táwọn èèyàn ń jó pé àwọn ti wọnà ọdún tuntun. Wọ́n ní pé arákùnrin yìí àtàwọn ọ̀rẹ́ ẹ̀ kan lọ́ṣàdé ṣe àgbékalẹ̀ patí kan, àjọyọ̀ pé ọdún tuntun yìí a máa ṣe, a máa gbádùn ẹ̀ ní. Ní ìlú Ọ̀yọ́ lọ́dún ti ṣẹlẹ̀. Wọ́n pé arákùnrin bá wọ mọ́tò wá, mọ́tò wá wọ́n gbòm.
Wọ́n ní ìwàkuwà tó wa mọ́tò yìí dé ló jẹ́ kí àwọn yòókù wa bínú pa ó sì máa mọ́tò bá ṣe ń gbá àwọn èèyàn pọ̀ bí fẹ́ fi mọ́tò gbá àwọn èèyàn ni. Wọ́n ní èyí ló padà wá bí òun nínú pé ẹ máa sọ̀rọ̀ sóhun báyìí, mélòó ni òun máa mú jẹ́ o, ló bá wọnú mọ́tò. Wọ́n ti ẹ̀bẹ́ títí títí tí ló bá ní pé òun ti gbọ́, àmọ́ kí tó wọ mọ́tò báyìí ló bá dá mọ́tò lóhùn wá, ló bá gbàyàn bíi 10 lọ pa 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 ní kíní ọ̀hún bá pé 10. Wọ́n pẹ́ lẹ́yìn ọ̀rẹ́yìn márùn-ún náà tó gbá lẹ́sẹ̀kẹsẹ̀ ló gbà mímì. Ó mú jẹ lẹ́yìn ọ̀rẹ́yìn àbí márùn-ún padà ṣèṣe wọn léwòsàn, bí wọ́n yóò kú bí wọ́n yóò yè, wọ́n wà lẹ́sẹ̀ kan ayé tó ń tẹ̀sẹ̀ kan báyìí. Wọ́n pa arákùnrin ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn kan sọ pé ó padà sá lọ. Iléeṣẹ́ ọlọ́pàá lè tún bẹ ní ìpínlẹ̀ tó pé àwọn ti bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ báyìí láti pé àwọn tẹná yẹbẹyẹbẹ wò dí ọ̀rọ̀ náà lọ́jọ́ ọdún tuntun. Kéèyàn máa gbàdúrà pé kéṣù má lòun, kéèyàn sì máa gbàdúrà pé kéṣù má sì ṣe òun bákan náà, ká sì má kó sọ́wọ́ èṣù. Àdúrà mẹ́ta ni tó pé èṣù gbọ́dọ̀ ṣe ni, èṣù gbọ́dọ̀ lò ní, a sì gbọ́dọ̀ kó sọ́wọ́ èṣù. Tó pé tó bá kó sọ́wọ́ èṣù, èṣù á ṣe ni níjàmbá. Ká sì máa sára fún ọtí. Tó pé arákùnrin tá à ń sọ yìí, òun náà ti mu ọtí àmupara ni. Tó pé ọtí àmupara ló jẹ́ kó wàwàkuwà débi tó dé tó fi wùwàkuwà tó wù. Làwọn kan fi máa sọ pé ẹ sára fún ọtí mímu lọ́pọ̀lọpọ̀ ìgbà, àgà tó bá pọ̀ lápọ̀jù, tó pé á sọ ní di àṣetánì, kò ní sọ ní di ìrẹsì àṣetánì o, á sọ ní di àṣetánì fún ara rẹ̀. Àwọn ẹlòmíràn ní pé àwọn ò fẹ́ràn ọtí, àmọ́ àwọn ta díẹ̀ sọ́fun tó pé ó lè ṣàkóbá fún àwọn. Àwọn kan ní báwọn bá mú ògùn 10, èè sí nǹkan tó máa fún un ṣe. Ní tẹ̀sí arákùnrin kan tó pé kò kí ń mú omi, ọtí ló máa mú láyé tiẹ̀. Bá fẹ́ ṣoore kan fún tẹ́pẹ́ kò ní gbàgbé láyéláyé, ọtí ni kẹ̀ṣẹ́ àrà fún. Kódà ọmọ ẹ̀ kékeré tó bí ó ti ń fi ọtí kọ. Ọ̀pọ̀lọpọ̀ á sì máa wà yìí, ẹ sì máa ṣàkóbá fáwọn èèyàn. Ẹ jẹ́ máa wọ ọjọ́ ọ̀la, tó pé ọjọ́ ọ̀la gan ló ṣe pàtàkì jù. Kọ́lọ́run wá ṣàánú wa ń bẹ̀ ní ẹ̀yà àgbààgbà, ẹ̀yin olóye, ẹ̀yin onímọ̀ràn. A ti mú àwọn òròyìn wá fún yín, a sì ti yànnàná ẹ̀, a ti kà á fún yín. Àǹfààní wà fẹ́yìn náà láti fi èròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀. Ibo gan lẹ́yìn òbí ara kí ọ̀rọ̀ igan kókò jùlọ. Láti orí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ń ti ààrẹ Muhammadu Buhari níbi tó ti sọ̀rọ̀ kò gbákùgbé síra wọn. Tó fi dórí ìròyìn tá a mú wá fún lórí ti àjọ TUC táwọn òṣìṣẹ́ lè sọ pé àwọn fẹ́ ẹ̀dínwó lórí owó epo kí nǹkan lè ṣe nure fún àwọn. Pẹ̀lú àwọn ọlọ́pàá tó ń bẹ ní ìlú Àbújá tó kúkú ń bẹ̀ látàrí bí wọ́n ti ṣe mutí lọ́nà tí ò tọ́, sọ́sì tún pa agbẹjọ́rò kan tá a mọ̀ sí Rahim Bọ́láńlé. Bákan náà tún kàn wá fún tó ní ṣe pẹ̀lú bí àwọn agbóhùn ṣe pa akọ́wọ́rìn gómìnà tẹ́lẹ̀ rí kan bíi mẹ́rin. Àtúnmí wá fi pé ní ìpínlẹ̀ Ondo wọ́n ń pariwo bẹ̀ pé ọkàn àwọn ò balẹ̀, àwọn àti láàrí ò jẹ́ káwọn gbádùn. Èyí tá a tún wọ́n mú tó kẹ́yìn bẹ́ẹ̀ ni arákùnrin tó mu ọtí yó kẹrì tó sì lọ fọkọ̀ gbáyàn bíi 10 nígbà tó ń ṣe pàtí tó tún jẹ́ àwọn tẹ́pẹ́ ó mọ̀ dáadáa ni wọ́n. Èròǹgbà tí a nílò rẹ̀ ẹ̀físọ́wọ́ ọ̀sàlẹ̀ ń bẹ̀. Ẹ tẹ̀lé wa lórí YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ kún mọ̀ wípé kì í lù kó pọ́ pẹ́ kí ó báyìí òun lọ bẹ oge tó yẹ pé àkókò kan kò dúró dẹnikẹ́ni. Fún ìdí èyí mo nílò láti tẹ̀síwájú láti máa rí tèmi lónìí. Ẹ wo Sani Sodiq Abiodun ń kì í láàárọ̀ yìí wípé títí gbà míì tá tún máa fi tó ń tayọ̀ pàdé ire lójú òwò rí o. Ó dàbọ̀.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI.